Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bàbá Adébáyọ̀ Sàlámì. Bàbá Starboy, Fẹ́mi ọmọdé Báyọ̀ mi.
Yomi kúlẹ̀ àfọ̀kì o, ọlọ́láyé ló bá ròde. Ẹ bá tọ́jú Yomi, Yomi mi fast, ẹ̀gbọ́n mi Yomi fast lásò. Dayo Amusa, ọlọ́láyé mo bá ròde màmá tiwa. Ẹ bá ń tọ́jú bàmí Yínká mi tọ́jú. Bàmí Yínká, Yínká mi kọ́ọ̀dù tímọ́tímọ́ ọ̀tọ̀gbọ̀gbọ̀ lọ́wọ́ kúlóró. Ẹ bá ń tọ́jú Aláàjì dáadáa, Aláàjì Yusuf, ọlọ́lá gbajúmọ̀. Gbogbo kàkà sí Àyọ̀ká ọlọ́jẹ̀dẹ̀, bàmí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Àyọ̀ká ọlọ́jẹ̀dẹ̀, ó yá máa jọ máa lọ Olúwa mú.
Tunfaja Executive Director, Tunfaja Nigeria Limited ni o, Tunfaja Supermarket, òyìnbó elépo, olóyè Báyọ̀ máa wọlé, ọ̀tún ọ̀la ní omi oṣù. Àlìyáyì Babátúndé Ọlá ní mi o. Ó tún rí Aláàjì, ó dẹ̀ ṣírù. Yẹlẹyẹlẹ máa ń gbọ́. Gbogbo bàdá tí mo kí ẹ ṣe, mo dúpẹ́. Yèyé lúwà lónìí máa.
Àjàlá. Ọdúnbàṣọ́. Ọ̀túnba Àjàlá. Ṣáìpá. Ọdúnbàṣọ́. Ṣáàmà. Abọ́kẹ́ Nàìjíríà Limited ọkọ̀ mẹ́rin. Ẹ̀yà máa kọ́kọ́. Bàbá mi yà. Bàbá níyà. Bàbá mọ̀ sọ. Bóyá kò lè máa fún wọn lójó dáadáa. Ó ní ìwé bàbá ògùn bọ̀ náà. Àbúrò Àlàkẹ́. Àti Bọ́sì. Mùsọ̀bọ́lájí yèyé bá sọ̀rọ̀ tìlú sẹ́lọ̀. Abọ́lájí yèyé bá sọ̀rọ̀ tìlú sẹ́lọ̀. Tìlú sẹ́lọ̀. Ọ̀túnba sọ̀rọ̀ máa wọlé ọ̀túnba. Bùkọ́lá mi yèyé ọdẹ náà. Bùkọ́lá mi yèyé ọdẹ náà. Ó náà sílẹ̀ mọ́rin wọn lọ. Èyí bàbá ìyá ti máa yọ yẹyẹ. Èyí ọdẹ tìlú sẹ́lọ̀ yẹn. Abọ́lájí lóde sílẹ̀ bàbá tó
Àwọn ènìyàn.
Àti ní àwọn pé kò lè dàbí ara tó lára tó dá. Èmi ò mọ̀ lọ́wọ́ aláàbàgà mi ò dáadáa.
Àwọn ènìyàn.
Èmi lọ rí ní àdá sí ọmọ náà. Ọ̀rìnjìnlẹ̀ bàbá fún èmi sọ̀rọ̀ bàbá. Àbíjáwé bàbá làbújá. Sórí ẹ̀yà ó. Nígbà ọjọ́ wọ́n sọ pé àríwá ló ṣe bẹ́ẹ̀ bá sọ àwọn pé ìyálàjẹ gbogbo kí n sọ́tù. Àmọ̀kẹ́ adé. Adáwọ̀ sí lọ́dọ̀ àwọn bọ́lá yìí. Adáwọ̀ sí lọ́dọ̀ àwọn bọ́lá yìí. Ẹ̀fọ́ làwọn máa ń bá bàbá dáadáa. Àwọn òbí alájà ni ó sí lọ́sùn. Ẹ̀fọ́ sọ̀rọ̀ sákìlì nílùú lọ́dọ̀. Ẹ̀fọ́ dàgbà mi ló sì wọ́n tó ní ẹlẹ́yìn. Ẹ̀fọ́ làwọn bí sí bàbá dáadáa. Àwọn tó sí làwọn bí ẹ̀jẹ̀. Ìyálàjẹ ní sàtún ọmọ bí ẹ̀jẹ̀. Ìyálàjẹ ní sàtún ọmọ bí ẹ̀jẹ̀. Ọmọ bí adé ọmọ bí ẹ̀jẹ̀. Làwọn bí sílẹ̀ bàbá dáadáa. Ọmọ pé adé mi máa tó sí lọ́sùn.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.